Nǹkan dé, ọ̀rọ̀ ipò Àwùjalẹ̀ ti gbọ̀nà mí-ín yọ ọ́. Ìdílé Fìdípọ̀tẹ̀ làwọn ló kàn báyìí láti fọmọ òye kalẹ̀. Èyí nìdí tí wọ́n fi sọ bẹ́ẹ̀. Ìpàdé wọn yóò wáyé ní Sátidé. Ń làwọn èèyàn bá ní ṣé kìí ṣe pé lọ́wọ́ ọkùnrin olórin yìí nínú. Bàbá ẹ̀dọ́ onílé ọlá máa ń pariwo. Ó ní ẹ gbà mí lọ́wọ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ o, ohun tó fẹ́ẹ́ ṣe fún mi yìí ò dáa. Kí ló pa bàbá yìí àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ pọ̀? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọ̀rọ̀ ipò ọba Àwùjalẹ̀ tìjẹ̀bú Òde ti di sísìn fíìmù báyìí o, àwòòwò tán ni níbi tọ́rọ̀ sì ń lọ báyìí. Àfàìmọ̀ kó má jẹ́ pé àwọn ọmọ ìlú náà tí wọ́n ti rò pé kíákíá làwùjalẹ̀ tuntun yóò bọ́ sórí ipò yóò ní sùúrù gidigidi. Ọ̀rọ̀ ìdílé tọ́mọ oyè yẹ kó ti wá àtẹni tó lẹ́tọ̀ọ́ sípò náà ni wọ́n ń fà lọ́wọ́ tí nǹkan míì fi tún rú jáde báyìí o. Bá a ṣe ń sọ yìí, àwọn mọ̀lẹ́bí Wàsíù Àyìndé láti ìdílé Fìdípọ̀tẹ̀ náà ti tún jáde síta, tí wọ́n sì láwọn nípò náà tọ́ sí báyìí láti fọmọ oyè kalẹ̀. Wọ́n láwọn ìdílé Fùṣẹ̀gbùwà ti ṣe àǹfààní wọn lò, wọn ò mú ọmọ oyè kalẹ̀ láàrin ọjọ́ 14 tíjọba dá fún wọn láti ṣe bẹ́ẹ̀ lábẹ́ òfin. Nídìí èyí, àǹfààní náà ti fò wọ́n ru, àwọn ló sì kàn báyìí láti fọmọ oyè kalẹ̀. Ẹ̀yin náà ṣe hà bó ṣe rí lẹ́gbọ́n yẹn ò jàre. Kì í ṣe pé wọ́n kúkú fẹnu sọ̀rọ̀ náà téèyàn yóò fi sọ pé bóyá wọn ò sọ ọ́ tàbá àhesọ ni. Ìwé làwọn ìdílé náà kọ sí akọ̀wé ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú, tí wọ́n sì fi ẹ̀dà rẹ̀ ránṣẹ́ sí gómìnà àtàwọn iléeṣẹ́ míì tọ́rọ̀ kàn láti fi ṣàlàyé ìdí tó fi yẹ kíjọba ìbílẹ̀ náà gbà wọ́n láàyè láti fọ ọmọ oyè tí ó jẹ́ Àwùjalẹ̀ kalẹ̀. Nínú ìwé tó lórí ẹbí ìdílé náà, Ọmọọba Tajudeen Ìbírọ̀gbà Ìṣọ̀lá Ọmọ́táyọ̀ kọ sí akọ̀wé ìjọba, èyí tó takọ̀ròyìn wa lọ́wọ́, ló ti sọ báyìí pé ọjọ́ ti lọ lórí ìwé ìpè láti fọ ọmọ oyè kalẹ̀ gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé òfin ètò ìfọbajẹ ìpínlẹ̀ Ògùn ti ọdún 2021. Àwa gẹ́gẹ́ bíi mọ̀lẹ́bí Fìdípọ̀tẹ̀ àtọ̀kànnú mọ̀lẹ́bí tó lẹ́tọ̀ọ́ sí ipò Àwùjalẹ̀ tìjẹ̀bú Òde àtolórí ọba gbogbo nílẹ̀ Ìjẹ̀bú ní ìtẹ̀síwájú àgbékalẹ̀ ètò ọba ilẹ̀ Ìjẹ̀bú ti ọdún 1959, èyí tẹ́ ẹ kọ lọ́jọ́ 2 oṣù kejìlá ọdún 2025, léyìí tí nọ́ńbà rẹ̀ jẹ́ IOG 534/11/29, níbi tẹ́ ẹ ti fún ìdílé Fùṣẹ̀gbùwà láṣẹ láti mú ọmọ òye wá fún ipò ọba Àwùjalẹ̀ tó ṣí sílẹ̀ gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé òfin orí 16 ẹsẹ̀ 1, section 16(1) A and B ìwé òfin ètò ìfọbajẹ nípìnlẹ̀ Ògùn ti ọdún 2021. Òfin àkọ́kọ́ yìí sọ pé mọ̀lẹ́bí típò ọba kan láǹfààní láti forúkọ ọmọ òye ránṣẹ́ láàrin ọjọ́ 14 péré lẹ́yìn tí akọ̀wé ìgbìmọ̀ tó lágbára láti pàṣẹ yìí bá ti kéde rẹ̀. Ọjọ́ tí wọ́n fún ìdílé yìí ti wá sópin ní ọjọ́ 16 oṣù yìí, tí ìdílé Fùṣẹ̀gbùwà kò sì fi orúkọ kankan ránṣẹ́ tí àwa lè sọ pé a mọ̀. Nínú àgbékalẹ̀ òfin tó rọ̀ mọ́ ètò ọba jíjẹ nípìnlẹ̀ Ògùn orí 16 ẹsẹ̀ 1 abala c ṣe sọ pé níbi tí àwọn tí ipò ọba bá tọ́ sí bá ti kùnà láti fa ọmọ òye kalẹ̀ láàrin ọjọ́ tí wọ́n fún wọn, ipò náà tọ́ sí ìdílé tó kàn gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń pín oyè náà jẹ nínú ìwé òfin láti fa ọmọ òye kalẹ̀. Pẹ̀lú ohun tí òfin yìí sọ ní orí 16 ẹsẹ̀ 1 abala c ìwé òfin oyè jíjẹ nípìnlẹ̀ Ògùn, níbi tí ìdílé tí ọmọ òye kàn ti kùnà láti fa ọmọ òye kalẹ̀ láàrin àsìkò tó yẹ fún eléyìí, ìdílé tó kàn lẹ́yìn wọn lẹ́tọ̀ọ́ láti fa ọmọ òye kalẹ̀ gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé òfin. Nínú ìwé òfin yíyan Àwùjalẹ̀ èyí tí wọ́n ṣe lọ́dún 1959, ìdílé tó kàn láti fọ ọmọ òye kalẹ̀ lẹ́yìn Fùṣẹ̀gbùwà ní ìdílé Fìdípọ̀tẹ̀. Ní ìbámu pẹ̀lú òfin àti àlàkalẹ̀ tó ti wà nílẹ̀, ìdílé Fìdípọ̀tẹ̀ ń fi àsìkò yìí pè yín lábẹ́ òfin pé àwa ní àǹfààní kàn báyìí láti fọ ọba kalẹ̀ lábẹ́ òfin fún àyẹ̀wò àti ìfọwọ́sí àwọn afọbajẹ. Ní ìbámu pẹ̀lú òfin ètò ìfọbajẹ ìpínlẹ̀ Ògùn orí 16 ẹsẹ̀ 1 abala c ni a fi ń pe akọ̀wé ìjọba ìbílẹ̀ tàbí ẹnikẹ́ni tí ó bá yàn láti ṣojú rẹ̀ láti wá síbi ìpàdé tí mọ̀lẹ́bí Fìdípọ̀tẹ̀ fẹ́ ṣe láti wo bí ètò gbogbo yóò ṣe lọ níbi ìpàdé náà tí ó wáyé ní Sátidé ogúnjọ́ oṣù kejìlá ọdún 2025, èyí tí ó wáyé ní gbọ̀ngàn Fìdípọ̀tẹ̀ tó wà ní òpópónà Fùsìgbòyè, Ìdẹ̀wọ̀n Quarters, Ìjẹ̀bú Òde ní déédéé aago 10 àárọ̀. Ohun tí ìpàdé náà dá lé lórí ni fífi èròǹgbà àwọn tí nífẹ̀ẹ́ sí ipò Àwùjalẹ̀ hàn, ṣíṣe àyẹ̀wò àwọn èèyàn náà láti ọwọ́ àwọn ojúlówó mọ̀lẹ́bí wọn nílànà òfin ọba jíjẹ àti àgbékalẹ̀ tó de yíyan Àwùjalẹ̀. Ìdìbò láti yan ẹni tí wọn yóò forúkọ rẹ̀ ránṣẹ́ sí àwọn afọbajẹ gẹ́gẹ́ bó ṣe wà nínú òfin. A sì ń ṣèlérí fún yín pé gbogbo ìgbésẹ̀ tá a fẹ́ gbé náà ló máa lọ lálàáfíà pẹ̀lú àkóyawọ́ àti ní ìbámu pẹ̀lú àlàkalẹ̀ òfin.
Ìwé tí wọ́n kọ sí akọ̀wé ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde nìyí tí olórí ẹbí Fìdípọ̀tẹ̀, Ọba Tajudeen Ìbírọ̀gbà Ìṣọ̀lá Ọmọ́táyọ̀ Onímọ̀pẹ́ ti Ìmọ̀pẹ́ àti Ọmọọba Túnde Adéríbigbé kọ tí wọ́n sì fi ránṣẹ́. Ká má gbàgbé pé lọ́jọ́ 2 oṣù kejìlá yìí ni akọ̀wé ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú fìwé ránṣẹ́ sí ẹbí Fùsẹ̀gbòyè láti jókòó láàrin ọjọ́ 14 kí wọ́n sì yan ọmọ òye tí wọn yóò fi ránṣẹ́ sí àwọn afọbajẹ, ṣùgbọ́n tí ọ̀kan-ò-jọ̀kan wàhálà bẹ̀rẹ̀ láàrin ẹbí wọn. Èyí kò ṣẹ̀yìn bí ọkùnrin olórin fújì nni Wàsíù Ayinde ṣe fi ìfẹ́ hàn láti dupò ọba náà, tó sì ní ìdílé Fùsẹ̀gbùwà lòún ti wá. Lẹ́yìn èyí ni olórí ẹbí ìdílé náà jáde tí wọ́n sì ní kó fọwọ́ sí fọ́ọ̀mù léyìí tí ó ti sọ ibi tó ti tan mọ́ mọ̀lẹ́bí náà àti ìdí igi tó ti ṣàn débẹ̀. Lẹ́yìn tí Wàsíù dá fọ́ọ̀mù náà padà ni wọ́n ní ẹni tó fọwọ́ sí fọ́ọ̀mù rẹ̀ kì í ṣe olórí ẹbí, kò sì lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní ọmọkùnrin olórin náà kì í ṣe mọ̀lẹ́bí àwọn, kò sì bá àwọn tán níbikíbi. Ìgbésẹ̀ yìí làwọn kan ń gbé sí wa létí pé ó ṣeé ṣe kí ọkùnrin onífújì náà gbé àwọn ẹbí yìí lọ sí kóòtù láti fi ẹ̀rí rẹ̀ hàn. Kò tún pẹ́ sígbà náà ni àwọn èèyàn náà fagilé ìpàdé tó yẹ kí wọ́n ṣe lọ́jọ́ Ajé Monde ọjọ́ 15 oṣù yìí, níbi tó ti yẹ kí wọ́n yan ọmọ òye. Wọ́n ní àwọn sọ eléyìí kọ́ nítorí ìdí tó ju agbára àwọn lọ. Ohun táwọn èèyàn sì ń sọ ni pé ó ṣeé ṣe kó jẹ́ ìjọba ló ní kí wọ́n so kinní náà rọ̀ nítorí ìjà àtàkíyèsí wọn pé wọn ò fẹ́ fún gbogbo àwọn olùkópa ní àǹfààní kan náà. Ìgbésẹ̀ ọ̀hún ni ìdílé Fìdípọ̀tẹ̀ fẹ́ lò tako àwọn ẹbí Fùsẹ̀gbùwà yìí, tí wọ́n sì sọ pé àwọn mọ̀lẹ́bí náà ti kọjá àkókò tó yẹ fún wọn lábẹ́ òfin láti pèsè ọmọ òye. Níwọ̀n ìgbà tí wọn ò sì ti ṣe eléyìí lásìkò tí òfin là kalẹ̀ fún wọn, àwọn ló kàn báyìí láti fa ọmọ òye kalẹ̀. Ọkùnrin kan tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ lábẹ́ aṣọ tó lóun kò fẹ́ ká dárúkọ òun sọ pé ibi tí igi ọ̀rọ̀ náà ń wó lọ báyìí, àfàìmọ̀ kó má jẹ́ péjọba pàápàá ti ní ẹnìkan lọ́kàn tí wọ́n fẹ́ kó jẹ Àwùjalẹ̀. Ó ní bí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, kí ni wọ́n ń dá wọn lọ́wọ́ kọ́ pé kí wọ́n figi gún ètò náà sí? Ìgbésẹ̀ ọ̀hún ló sì fẹ́ẹ́ di wàhálà sí ìdílé Fùsẹ̀gbùwà lọ́rùn yìí. Bí ìgbà téèyàn fẹ́ẹ́ lu èèyàn ní jìbìtì ojúkorojú ni ìgbésẹ̀ náà, tó bá fi lè jẹ́ pé lóòótọ́ ni ìjọba lọ síbi ìpàdé ìdílé Fìdípọ̀tẹ̀ tí wọ́n ní wọ́n fẹ́ẹ́ ṣe. Ọmọkùnrin kan tó pera ẹ̀ ní Ọlá sọ pé ẹ má wulẹ̀ dààmú ara yín, ìjọba ti mẹni tó máa jẹ Àwùjalẹ̀, bí wọ́n bá sì ti ní ẹnìkan lọ́kàn, kò sóhun tẹ́nikẹ́ni lè ṣe sí i. Ẹ lọ́ọ́ kọ̀rọ̀ mi yìí sílẹ̀ o, ẹni tí gbogbo wa ti mọ̀ yẹn náà ni wọ́n máa ṣàtìlẹ́yìn fún. Gbà fún gbàdá ńlé ni gbà fún gbàdá lóko ni wọ́n máa fọ̀rọ̀ náà ṣe. Gbogbo èèyàn ló ń dúró de ọjọ́ Àbámẹ́ta Sátidé tí í ṣe ogúnjọ́ oṣù kejìlá yìí láti mọ̀ bóyá aṣojú ìjọba ìbílẹ̀ tàbákọ̀wé ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde yóò lọ síbi ìpàdé tí ẹbí Fìdípọ̀tẹ̀ fẹ́ ṣe yìí. Ohun tó túmọ̀ sí ni pé bí wọ́n bá fi lè lọ síbẹ̀ lóòótọ́, á jẹ́ pé ipò náà ti bọ́ mọ́ ìdílé Fùsẹ̀gbùwà lọ́wọ́ nìyẹn o. Nítorí níṣe lọ̀rọ̀ náà yóò dàbí kí ẹgbẹ́ òṣèlú méjì yapa kí wọ́n sì fẹ́ẹ́ ṣe ìdìbò abẹ́lé, èyí tí àjọ elétò ìdìbò tí wọ́n ń pè ní INEC bá darapọ̀ mọ́ lásìkò ìbò abẹ́lé náà ni wọn yóò ṣàtìlẹ́yìn fún. Ọjọ́ Àbámẹ́ta yìí ni yóò sọ bóun gbogbo yóò ṣe lọ. Kí ló pa ẹ̀dá Onílé-ọlá àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ pọ̀? Àsìkò yìí kì í ṣe èyí tó dára rárá fún ọ̀kan nínú àwọn àgbà òṣèré ilé wa ní Ọ̀ṣùnpàìmọ̀ Ọlálérè tí gbogbo èèyàn mọ̀ sí Lérè Pàímọ́. Ṣòwe Yorùbá ló sọ pé àgbàlagbà tó ń sọ̀rọ̀ tó ń làágùn, ó ní bó ṣe jẹ́. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ bàbá náà rí níbi ìpàdé àwọn oníròyìn kan tó ṣe lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 17 oṣù kẹwàá yìí, níbi tó ti ní kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́ òun lọ́wọ́ Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí àti iléeṣẹ́ Future Studio pẹ̀lú bí wọ́n ṣe fẹ́ẹ́ gbé eré tí òun kọ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn tó sì fún òun lókìkí jáde láì jẹ́ pé wọ́n fi tòun ṣe. Bàbá yìí ní ọba náà pé òun nígbà kan láti béèrè fún àtúnṣe eré náà, òun sì sọ fún wọn pé yóò ná òun tó mílíọ̀nù lọ́nà 100 náírà báwọn bá máa tún un ṣe, tí kábíyèsí sì ní ó tiẹ̀ lè jù bẹ́ẹ̀ lọ nítorí àwọn máa fẹ́ kí àwọn ṣe àtúnṣe kan sí i. Ó níbi táwọn fọ̀rọ̀ sí rèé kó tóó di páwọn kan wá tí wọ́n sì láwọn fẹ́ẹ́ gbé eré náà jáde ni wọ́n bá san mílíọ̀nù 7.5 sínú àkáǹtì òun, tí wọ́n sì láwọn fóun gẹ́gẹ́ bí ẹ̀bùn, àti páwọn ti gbàṣẹ lọ́dọ̀ kábíyèsí láti gbé iṣẹ́ náà jáde. Nígbà tí bàbá náà ń báwọn oníròyìn sọ̀rọ̀ nílé àwọn akọ̀ròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní Ìyàgànkù nílùú Ìbàdàn ló ti ṣàlàyé báyìí pé ọba Ṣọ̀ún pè mí nígbà kan pé kí n wáá ṣàtúnṣe eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, tí wọ́n sì ní kí n lọ́ọ́ mú iye tó bá máa ná mi wá. Mo sì sọ fún wọn pé yóò ná wa tó mílíọ̀nù lọ́nà 100 náírà, tí wọ́n sì sọ pé ó lè ná wa jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni wọ́n béèrè pé ká ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan sí iṣẹ́ náà. Lẹ́yìn èyí ni wọ́n láwọn máa kàn sí mi tó bá yá. Nínú oṣù kẹwàá ọdún yìí, ọkùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Ben Ayọ̀ọ́lá, ṣùgbọ́n tí wọ́n máa ń pè ní Ben O Ben, wàá bá mi nílé mi pẹ̀lú àwọn kan tí wọ́n pera wọn ní Future Studio, Tí wọ́n sì sọ fún mi pé àwọn ti gbàṣẹ láti ọ̀dọ̀ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ láti ṣe àtúnṣe fíìmù Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Bàbá náà ní àwọn èèyàn yìí sọ fóun páwọn kò nílò ìyọ̀ǹda kankan látọ̀dọ̀ òun láti ṣe fíìmù náà, àwọn kan wá láti fóun ní ẹ̀bùn fún iṣẹ́ náà ni. Ó ní lẹ́yìn èyí ni wọ́n san mílíọ̀nù 7.5 náírà sínú àsùnwọ̀n ìfowópamọ́ òun. Ṣùgbọ́n nígbà táwọn ọmọ òun gbọ́, wọ́n ní bí ìgbà tí wọ́n fẹ́ẹ́ ja òun lólè tàbí lóun lọ́wọ́ gbà ni. Ó nímọ̀ràn àwọn ọmọ òun yìí ló jẹ́ kóun dá owó náà padà fún wọn. Bàbá Ẹ̀dá ní lẹ́yìn èyí làwọn agbẹjọ́rò òun kọ̀wé síléeṣẹ́ náà pé kí wọ́n dẹ́kun àti tẹ̀síwájú nínú ṣíṣe àtúnṣe eré náà láì jẹ́ pé òun bá fọwọ́ sí i. Ṣùgbọ́n ṣe làwọn èèyàn náà sọ pé kò sóhun tó jọ ọ́, nítorí àwọn ní àtìlẹ́yìn Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ láti ṣe ohun tí àwọn ń ṣe yìí ni. Bẹ́ẹ̀ ni wọ́n ń dúnkookò mọ́ òun pé kò sófin kankan tí yóò ṣiṣẹ́ lórí eléyìí o. Bàbá Ẹ̀dá ní wàhálà ńlá lòun ṣe, owó ńlá lòun sì ná láti gbé fíìmù náà jáde, kódà òun jẹ gbèsè nídìí rẹ̀, tó sì tún lè débìí pé àwọn kan gbẹ́sẹ̀ lé ọkọ̀ òun nígbà náà. Oníṣẹ́ tó yẹ kó wà fún àǹfààní òun àtàwọn ọmọ òun làwọn kan fẹ́ẹ́ gbà lọ́wọ́ òun yìí. Ó fi kún un pé iṣẹ́ Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ yìí ló jẹ́ kí ìjọba àpapọ̀ fóun ní àmì ẹ̀yẹ MFR. Bẹ́ẹ̀ ni Ṣọ̀ún tó ti gbéṣẹ́, Ọba Ọládùnní Oyèwùmí Ajagungbadé kejì fóun ní oyè ààrẹ arọ́bàjò tìlú Ògbómọ̀ṣọ́ nítorí eré yìí kan náà. Àgbà òṣèré yìí wàá rawọ́ ẹ̀bẹ̀ sí Gómìnà Ṣèyí Mákindè, Pásítọ̀ Adébóyè tìjọ Rìdíìmù, Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ nílé lóko àti lẹ́yìn odi, tó fi máwọn ọmọ Nàìjíríà lápapọ̀ láti gba òun lọ́wọ́ ìwà ìrẹ́jẹ tí wọ́n fẹ́ẹ́ fi lọ òun ní ọjọ́ ogbó òun yìí. Bàbá yìí ní ó ṣeé ṣe kó jẹ́ àwọn tó wà nídìí iṣẹ́ òun tí wọ́n fẹ́ẹ́ tún ṣe yìí ló wà nídìí ariwo kan tó gba ìgboro láìpẹ́ yìí pé òun ti kú. Ó fi kún un pé òun ò ní í gbà kí wọ́n gba iṣẹ́ tí òun fi oògùn ojú òun ṣe lọ́wọ́ òun láì jẹ́ pé wọ́n gbé ìgbésẹ̀ tó yẹ lórí rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé títí tá a fi parí àkójọ ìròyìn yìí, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ kò tí ì fèsì. Akọ̀ròyìn wa náà ń tẹ̀síwájú nínú ìwádìí lórí ọ̀rọ̀ yìí láti mọ bó ṣe jẹ́ gan-an, nítorí ohun táwọn èèyàn ń sọ ni pé ẹni tó kàwé dáadáa lọ́ba Ghandi, ó mọ̀túmọ̀ kéèyàn gbaṣẹ́ oníṣẹ́ lọ́nà tí ò bófin mu, kò sì ní í ṣe bẹ́ẹ̀. Wọ́n ní bóyá àjọsọ kan ti wà láàrin òun àti bàbá Ẹ̀dá tẹ́lẹ̀ tí ó hàn sí ẹnikẹ́ni, àbí bóyá owó kan ti gba àárín wọn kọjá. Wọ́n ní bẹ́lẹ̀ yìí ò bá wá ṣẹlẹ̀, àfi kí kábíyèsí dá àwọn tí wọ́n fẹ́ẹ́ fi orúkọ rẹ̀ lu bàbá àgbàlagbà náà ní jìbìtì lọ́wọ́ kọ́ kíákíá.